Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Tí ẹ ò bá gbàgbé, wọ́n ti lahùn báyìí o, wọ́n ti lahùn, àṣírí wọn ti tú, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí leléyìí o? Ẹ jọ̀ọ́, kí ni eléyìí? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣùgbọ́n in case tẹ́ ẹ bá mọ̀, ìjọba ti jáde o, ọ̀rọ̀ ti bà wọ́n. Ìgbà tí gbogbo èèyàn ti mú wọn pé wọn ò ṣe nǹkan kan. Tí ẹ ò bá gbàgbé wípé àjọ EFCC wọ́n ká ilé 753 houses tí wọ́n seize nígbà yẹn, tí ẹ ò bá gbàgbé, tí wọ́n seize ní nígbà yẹn, tí àwọn èèyàn sọ pé IBB Ibrahim Babangida pé àná ẹ̀ ló ní, tọkàn tí ẹ̀ sọ pé Emefiele ni. Ṣùgbọ́n náà ìjọba ti ń bi yín pé o, kí lẹ fẹ́ kó fi ilé náà ṣe? Ilé 753 yẹn, wọ́n lára wo itú wo lẹ fẹ́ kí wọ́n fi dá fún yín báyìí? Ṣe mọ̀ pé later on, ìgbà tí àwọn èèyàn padà béèrè pé báwo ni ilé ṣe jẹ́, wọ́n ní unknown person ni ó ní ilé yẹn. Ṣùgbọ́n náà unknown person tí ó ní ilé tí ò sọ̀rọ̀, ìjọba ti wá ń béèrè lọ́wọ́ aráàlú sí pé gbogbo ẹ̀yin aráàlú, ara wo lẹ fẹ́ fi ilé yìí dá? 753 duplexes tó ń bẹ nílùú Àbújá, kí lẹ fẹ́ kó fi dá lára? Kí ni ẹ fẹ́ kó fi ṣe? Ṣé kí wọ́n pín kiri ni àbí kó pín láàrin ara wọn? Ẹ gbọ́ o, ẹ bá wa filẹ̀ sí comment section. Rí à ń sọ èèyàn kan kọ́ ilé 753 lórílẹ̀‐èdè náà tí ebi dẹ̀ ń pa àwọn ará ìlú. Léèyàn kan tí ń kọ́lé 753, kẹ́ ẹ lè mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí kankan lórílẹ̀‐èdè yìí mọ́. Yorùbá Nation wà la fẹ́. Bẹ́ẹ̀ ni, kólúwa Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ Yorùbá wa láyọ̀ àti àlàáfíà. Nítorí nígbà tí èèyàn kan ti ń kọ́ ilé 753, irú ojú kòkòrò wo nìyẹn? Ṣé tó bá kú, ṣé wọ́n máa pín in sórí ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n máa pín in sórí ẹ̀ ni? Àbí tó bá kú, ṣé gbogbo ibẹ̀ ló fẹ́ sùn? Tí gbogbo yín dẹ̀ wálé ayé mọ́yà, tẹ́ ẹ wà mọ́yà bíi pé ò ní kú mọ́. Ẹ má gbàgbé pé Sheikh Baba Ajani Bello, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bá tiwọn lọ. Gbogbo wáàsí tó ṣe fún gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀ ẹ jẹ́ mú un gbọ́, nítorí ijọ́ kan ikú ń bọ̀ wá pa ojú yín dé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba gan alára gan, wọn ò tí mọ tó fẹ́ fi itú tàbí àrà ilé náà dá. Bẹ́ẹ̀ ni wọ́n tí mọ tó fẹ́ fi ilé náà dá lára o, nítorí wípé akékékékéké pé ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ò dáhùn, ẹ ṣe bí pé bóyá ẹ interest ti wà láì mọ̀ pé n tó máa ṣe ìyẹn nìkan kọ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọbìnrin ìwà ìta ìsìn, wọ́n ti kúrò, ọ̀rọ̀ wọn ti kúrò lójú lásán. Bẹ́ẹ̀ ni, àgàgà ní aspect aṣọ rírán, ní aspect aṣọ wíwọ̀, ìwọ̀kuwọ̀ ti wá gbòde gan. Ẹ wá wo tí àjọ̀nú télọ̀ yìí rán. Èmi pè láǹjọ̀nú télọ̀ ni, nítorí wípé pẹ̀lú nǹkan tó rán yìí, tó gbẹ́ láṣọ yìí, ó wọ́ọ̀tì kí wọ́n mú. Ẹ wá wo nǹkan tí ọmọ yìí gbẹ́ lára. Ká yọ tẹ̀gàn kúrò, ọmọ yìí mọ̀ṣẹ́, ó mọ̀ṣẹ́, ó mọ̀ṣẹ́. Ara ń tà sọ ni pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gba òmìnira wa. Àwọn ògo kan ń bẹ nínú gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n ṣetán àti explore, but àwọn àgbàgbé lérí ibú kan ni wọ́n fẹ́ máa pa ògo yẹn mọ́ wọn lára. Ó ti fi hàn pé tá a bá dá dúró, irinṣẹ́ gidi ńlá lọmọdé ọmọdé yìí tí ó bá kówó lé lórí, wọn ò ní kùtà. Ẹ wo nǹkan tó ń dá lára, ẹ wo nǹkan tó ń dá lára. Ẹ wo Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ṣé ti rí ìdí tá a fi ń pariwo pé ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tá a ṣẹrú ti tó. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́ nílé lóko lọ́nà lẹ́yìn odi.
Ẹ wo, ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ti ṣetán láti gba òmìnira o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bákan náà, a kí bàbá wa Professor Banji Akíntóyè wípé ikú ò ní yín pa ọ́ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, Olúwa ọba aláṣẹ Èdùà ayọ̀ wá, ayọ̀ ẹ̀yin náà bàbá nínú ìgbèkùn o tí aráyé fẹ́ jù yín sí. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ọmọ ni ọmọ yìí o, ó rán ya ti ọgbọ́n orí ẹ̀ kò ní dàrú. Bá a bá ti gba ilẹ̀ wa, ló bá di good luck fún nìyẹn, àbí ó di good luck fún torí pé oríire ló máa jẹ́ fún òun náà. Bẹ́ẹ̀ ni, oríire ló máa jẹ́ fún òun náà. Ẹ wo bàbá Muyideen Ajani Bello, bàbá ti lọ, wọ́n ti rè wàlẹ̀ àṣà, bàbá ti lọ fọwọ́ okùn lélẹ̀. I pray for Alujana Firdaus àti ọba aláforíjì kó foríjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ àti kó wà pẹ̀lú gbogbo àwọn ọmọ rẹ̀ àtọmọ àtọmọ ọmọ rẹ̀. Yorùbá Nation òun la fẹ́. Ìkẹ́ àti ìkẹ́ ànábì kó máa bá wọn lọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. No going back. Ẹ jẹ́ kí ìjọba tá a ní kí wọ́n pín wa. Bẹ́ẹ̀ ni, àwa gan ti ṣetán láti lọ. Ọ̀kan tiẹ̀ jẹ́ kó yé wa pé lórí ilé 753, ó ní ká jẹ́ kí ìjọba kí wọ́n tà á, kí wọ́n sì mọ́kọ́ jẹ́ ká mọ iye tí gbogbo ẹyọ kọ̀ọ̀kan jẹ́. Tá bá tí wàá mọ iye tí gbogbo ẹ̀ jẹ́, kí wọ́n sì pín, kí wọ́n pín gbogbo ẹ̀ fún àwọn ará ìlú, torí kò sí nǹkan tó fẹ́ ṣe, ọmọ pọ́n máa padà gbẹ́sẹ̀ lé ni. Ọlọ́run á máa dáàbò rẹ̀ bo àwa ọmọ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ìkẹ́ Ọlọ́run ó máa wà pẹ̀lú wa o. Kí ìjọba tà á fún wa, kí wọ́n sì kó owó ẹ̀ fún àwọn aráàlú kí wọ́n pín in. Ó ga o, àwọn olórí wa lọ fìyà jẹ wá. Bẹ́ẹ̀ ni o, ọmọbìnrin tó jẹ́ àgbáwo télọ̀ yìí, ó máa good gan. Ẹ wò, ẹ jẹ́ ká gba òmìnira wa. Ara ń tàn sọ nìyẹn. Ẹ jẹ́ ká dìde ká gba òmìnira wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé a ó máa bẹ̀rọ̀ bí ẹni bẹ́ẹ̀ ṣe àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá. Ó dàbọ̀.